اللهم صل على سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá jákèjádò gbogbo àgbáńlá ayé. Àlékún àánú Ọlọ́run, àlékún fàyàbalẹ̀ Ọlọ́run, àlékún oríire látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ máa bá gbogbo yín gbé. Bẹ́ẹ̀ láti rí ẹni tó kọ́kọ́ wọlé sórí prógráàmù yìí, wọn náà ni Ibrahim Túndé. Wa alaikum salam wa rahmatulahi wa barakatu. Àánú Ọlọ́run kó máa bá yín o ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, ní gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú, ní gbogbo wákàtí ọ̀wọ̀ wákàtí ọ̀wọ̀, ìṣẹ́jú akàn, alágbára Ọlọ́run. N tí a wá sọ fúnra wa lénìí, ìṣòro àwọn olórí ẹ̀sìn. Gbẹ̀yìn tẹ̀ ń wọlé, ẹ jẹ́ kí n rórúkọ yín, ẹ comment, ẹ comment, ẹ like. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ sálámà, torí wípé àpẹẹrẹ tí a fi ń dá mùsùlùmí mọ̀ ni kí mùsùlùmí ó sálámà síra wọn. Nuruddin Alowonle General, wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Mo sọ táìtù yìí ní ìṣòro àwọn olórí ẹ̀sìn. Kí la fẹ́ lò ń bẹ̀? Òun náà ni wípé a rí wípé tá a bá lọ wọnú Alukur'an dáadáa nínú Suratul Baqara aya 272. Wa aleykum salam Ustaz Taofik olóríire Abdulwasin Abdulkareem, ẹ káàbọ̀. Ẹnjìníà Ọládìméjì Badmus Sọ́ọ̀lì, wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ẹ bá bá mi ṣíà program yìí. Sheikh Abdulhafiz, mo kí yín. Ọlánàṣẹ. Tá bá lọ wọnú Suratul Baqara aya 272, Tájù Tìjání, Olúwa ní bisimilahi rahman rahim, laysa alayka hudahum walakinna Allaha yahdi man yasha. Bọ́lá ń ṣe sọ fún ànábì nù. Olúwa ní laysa alayka hudahum. Gbogbo ẹ̀yin tẹ̀ǹtẹ̀ láìkì yẹn, Ọlọ́run ó jọ máa dáa fún yín. Olúwa ní laysa alayka hudahum, ìmọ̀nà àwọn tá a ní kó jíṣẹ́ fún kò sí lọ́wọ́ rẹ o. Walakinna Allaha yahdi man yasha. Ṣùgbọ́n Ọlọ́run ọba fúnra rẹ̀ gan, Ọlọ́run ọba Allah, òun ní máa fi ọ̀nà mọ ẹni tó bá fẹ́. Kí la fẹ́ lò níbi eléyìí? Òun náà ni wípé nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ ní Nàìjíríà yìí, àwa tá a jẹ́ olórí ẹ̀sìn, wàhálà wa pọ̀, à ń dá wàhálà alẹ́. Salamat Abdulsamad Tejidini, Muhammad Lukman, Muhammad Yunus. Wàhálà àwọn olórí ẹ̀sìn, wàhálà wa pọ̀. Tá a bá ti lè gbá máìkì mú báyìí, a ṣàfẹ́ wa ká sọ nǹkan tójú tétí ò gbọ́ rí, òṣìṣẹ́ tétí ò tí ì gbọ́ rí, àyà máa rìpíìtì tétí gbọ́ rí fétí ni. Ẹnìkan ò lè lóhùn mú tuntun kan dé tí ò ti ṣẹlẹ̀ rí. Tó bá lọ lóríire ní àwọn tó ti soríire ju tiẹ̀ lọ, wọ́n ti ṣáájú. Tó bá lọ lórí ibú ní ọ, àwọn tó ti ṣeré ibú ju tiẹ̀ lọ, wọ́n ti ṣáájú. Àwọn olórí ẹ̀sìn, a máa fi ọ̀rọ̀ ẹnu, a máa fi ń dá wàhálà lẹ̀ púpọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Lápẹẹrẹ, ọ̀rọ̀ kan ń bẹ tó dá wàhálà lẹ̀ tó jẹ́ pé gbogbo rògbòdìyàn, ariwo wuyewuye tí ń lọ láti bí oṣù 3 yìí, tó lé lóṣù 3 yìí. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó kọ́kọ́ dá wàhálà yẹn lẹ̀. Mo ti ṣe ṣóò lórí ẹ̀ fẹ́ni tó bá ti wò ó tẹ́lẹ̀, nípa kí àwa ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ká máa pera wa lórúkọ tẹ́nìkan kan ò jẹ́. Jimoh Ekin, you are welcome. Imam Dawud Ọlọ́ngbẹ́bẹ̀, bàbá dáadáa.
Ọlọ́run jò dáa fún yín. Wa aleykum salam wa rahmatullah. Kí la fẹ́ lò níbi ọ̀rọ̀ yìí? Àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń jẹ́ olórí nínú ẹ̀sìn àti fi ọ̀rọ̀ ẹnu àti fi ń dá wàhálà lẹ̀ tipẹ́tipẹ́. Ẹni tó bá wo show mi kan tí mo ṣe, tí mo sọ ní táìtù rẹ̀, mo sọ ní ìjà ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ìjà ẹ̀sìn mẹ́ta. Ibi tí wàhálà ti ń bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí mo fẹ́ ká jọ ṣàkíyèsí ẹ̀, òun ni wípé mùsùlùmí máa ń pe kírísítẹ́nì lórúkọ tí wọn ò jẹ́. Kí n má sọ pé tí wọn ò jẹ́. Àmọ̀tẹ́kùn Oòduà, you are welcome. Mùsùlùmí máa ń pe kírísítẹ́nì lórúkọ kan tó já sí pé orúkọ nì àwọn kírísítẹ́nì ò mọ ìtumọ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kírísítẹ́nì míì kò mọ ìtumọ̀ rẹ̀. Kí n má sọ pé àwọn kírísítẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ kírísítẹ́nì míì kò mọ ìtumọ̀ orúkọ nì. Good morning, Àmọ̀tẹ́kùn Oòduà. Kírísítẹ́nì máa ń pe àwọn mùsùlùmí lórúkọ kan tó já sí wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò mọ ìtumọ̀ orúkọ nì. Ń dá wàhálà lẹ̀. Àwọn oníṣẹ̀ṣe náà jẹ́ orúkọ kan tó jẹ́ pé àwọn tí wọ́n jinlẹ̀ nínú ìṣẹ̀ṣe wọ́n mọ̀ wípé ara orúkọ àwọn ni, ṣùgbọ́n ẹlẹ́sìn méjèèjì ń rò pé àwọn fi ń tàbùkù wọn ni, tó sì jẹ́ pé ara orúkọ wọn náà ni. Mo fẹ́ yànnàná mẹ́tẹ̀ẹ̀ta fún wa ká padà sí ìbẹ̀rẹ̀ before kí case Ta lọ́lọ́run ó tó jáde. Àwọn dìndìnrín kan tí wọn ò gbọ́n tí wọ́n máa wá bẹ̀ comment báyìí, wọ́n sọ wípé àfa àwọn tẹ́ mọ̀ jẹ nísìnyí tọrọ Ta lọ́lọ́run ti lọ. Ẹ̀yin gọ̀ ni. Ṣe bẹ́ẹ̀ lọ wo péèjì mi ni, ẹ lọ wo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí nísìnyí báyìí kò tí ì ju on the 16 or 17 of August lọ. Mo ṣẹ̀ṣẹ̀ pósù 3. Ẹ wá lọ wo fídíò oṣù 4 sẹ́yìn, ẹ wo oṣù 5 sẹ́yìn lọ bẹ́ẹ̀. Kẹ wá mọ̀ jẹ́ àwọn èèyàn ń wò wá tẹ́lẹ̀ àbí wọn ò wò wá tẹ́lẹ̀. Ó nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ wá. Ábẹ̀lẹ̀ ń tá sí ẹ̀ ń sọ wípé ẹ Ta lọ́lọ́run ló gbé yín hàn, ló fún yín lóúnjẹ. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ta lọ́lọ́run náà ti fi kórópọ̀n àwọn bàbá wa, òun náà ti fi jẹun. Táwa náà bá fòun náà jẹun, kò tí burú jù. Àmọ̀tẹ́kùn Oòduà, àwọn ò lọ́pọlọ. Wọ́n wá sábẹ́ comment wọn, ìkan wá lánàá, ó ní àwò ń tẹ́ mọ̀ jẹ nísìngbà tọrọ ọ̀rọ̀ Ta lọ́lọ́run ti parí yìí. Sọ pé idiot ni ọba. Ṣé kí Ta lọ́lọ́run ó tó di pé wọ́n mú un sáà ṣe program sáwọn èèyàn wo? Mo ṣe program kan ní ìgbà tí ọ̀rọ̀ Deborah tí wọ́n pa ní Sokoto fi ṣẹlẹ̀. Mo ṣe program kan tí mo fi tako àwọn tí wọ́n pa wípé wọn ò ṣiṣẹ́ làákàyè, wọn ò wùwà mùsùlùmí, wọ́n wùwà ẹranko fún pípa tí wọ́n pa. Ẹ lọ wò ó náà, ẹ wo year tó ṣẹlẹ̀, ṣé this year ni, ṣé last year ni, ní ọ̀rọ̀ Deborah tá à ń sọ yìí. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí ọ̀rọ̀ Chief Sunday Igboho ṣẹlẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ Yorùbá Nation, ẹ lọ wo ìmọ̀ràn mi fún Chief Sunday Igboho, ẹ lọ wo èèyàn tó wo fídíò yẹn. Òun sọ̀rọ̀ 7,000, 70,000 viewers ló wà ń bẹ̀. Kí wàá ní ìyàtọ̀ wíwò rẹ̀ sígbà títa lọ́lọ́run yìí? But ẹlòmíì kan sá sọ̀rọ̀ jàù dọ̀nà. Facebook yìí ti jẹ́ kémi mọ̀ wípé èèyàn tó ní làákàyè ó pọ̀ nílẹ̀ Yorùbá. Comment ló jẹ́ kí n mọ̀, àti ìjáde àwọn ẹlòmíì náà tí wọ́n ń jáde síta sọ̀rọ̀. Ẹlòmíì kan sọ̀rọ̀ ni, kò ronú kó tó sọ. Wàhábì Ọláwálé, you know all this, leave them, those people. Ẹ àbọ̀dọ̀ gbogbo nǹkan náà kọ́ la bọ̀dọ̀ máa dákẹ́ fún gbogbo nǹkan kan. Ẹlòmíì ń bẹ tó jẹ́ pé explanation yìí ní òjò yé sofa tá a bá ti máa bá wọn bú ebú, tá a máa ṣépè lé wọn, so kò tí ì sí tó burú bẹ́ẹ̀ ká explain ti ń ṣẹlẹ̀ fún wọn. Ẹ ṣeun gan, Wàhábì Ọláwálé, Ọlọ́run san yín lẹ́san rí. So àwọn orúkọ wo ni àwọn orúkọ yẹn tá a máa pera wa, tó já sí pé ní ẹlẹ́sìn kan máa ń rò pé Baba Imam Dawood, they don't know how to talk, they are just like pig. Bó ti rí nìyẹn.
So orí lásán ni wọ́n ní, kò sí ọpọlọ nínú. Ó dáa, ẹ jẹ́ ká wọn bá program lọ. So kí la fẹ́ lò ní wípé àwọn orúkọ yẹn tá a máa ń pera wa o, ẹlẹ́sìn kan máa ń rò pé òun fi ń tàbùkù ẹ̀sìn kejì ni, ṣùgbọ́n àwọn orúkọ yẹn, ó yẹ ká wo ibo lórúkọ yẹn ti wá, kí ni ìtumọ̀ ẹ̀. Àkọ́kọ́, ẹ jẹ́ ń gbé látòrí ẹ̀sìn ìṣẹ̀ṣe. Mùsùlùmí àti Kírísítẹ́nì, wọn a máa pe oníṣẹ̀ṣe ní àwọn ẹlẹ́bọ, wọn a sì máa pe àwọn oníṣẹ̀ṣe ní àwọn olóòṣà. Bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe ń pe òun, àwọn kan máa bínú. Kódà èmi gan ti pè wọ́n lólóòṣà, mo ti pè wọ́n lẹ́lẹ́bọ rí, táwọn kan ń comment tí wọ́n sì ń ṣépè lé mi. Kódà mo gba call tí wọ́n ń ṣépè lé mi pé báwo ni mo ṣe lè máa pè àwọn lẹ́lẹ́bọ, báwo ni mo ṣe lè máa pè àwọn lólóòṣà. Nínú bẹ́ẹ̀ náà mo sì tún ti rá àwọn kan tí wọ́n pè mí pé yes, orúkọ àwọn gangan nu. Ṣé ẹ rí gbogbo orúkọ yìí tá à ń sọ yìí, ibo ló ti wá gan-an? Ibo làwọn orúkọ yẹn ti wá? Mùsùlùmí ń jẹ́ onímọ̀le, Kírísítẹ́nì ń jẹ́ Kiriyó, oníṣẹ̀ṣe ń jẹ́ ẹlẹ́bọ, olóòṣà. Ibo ló ti wá? Kírísítẹ́nì ń jẹ́ onígbàgbọ́ àti Kiriyó. Ibo ló ti wá? Ẹni tó bá ti wo program mi yẹn rí yóò ti mọ̀ túmọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, mùsùlùmí, wọn a máa pe mùsùlùmí ní onímọ̀le. Ibo lórúkọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ti wá? Ṣe lórúkọ mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n yọ látara activities àwọn ẹ̀sìn wa tá à ń ṣe ni. Wọ́n yọ orúkọ yẹn látara àwọn activities ẹ̀sìn wa tá à ń ṣe. Nínú ìṣẹ̀ṣe, wọn a máa gbé ẹbọ tí wọ́n bá tọ́rọ̀ bá rújú, tí ìlú bá ń dàrú, tí wàhálà bá ń ṣẹlẹ̀, tí àìgbọ́ra ẹni yé kan bá wáyé, wọ́n wà ní ẹbí Ifá léèrè. Bàbá aláwo wa gan yóò gbé ọ̀pẹ̀lẹ̀ rẹ̀, yóò dáfá, yóò wá ní Ifá ní ká rúbọ. Wa aleykum salam wa rahmatullahi Kazeem Tiamiyu. Wọ́n wà ní Ifá ní ká rúbọ. Ẹ dákẹ́, máa bá mi share program yìí, ẹ dẹ̀ like, ẹ like, ẹ love. Wọ́n wà ní Ifá ní ká rúbọ. Allahu akbar. Ẹbọ tí wọ́n ń rú yẹn àti ifá tí bàbá onífá dà, òun ló fa orúkọ tí mùsùlùmí máa fi sọ pé àwọn onífá náà fi ń pè wọ́n ní àwọn ẹlẹ́bọ. Lóòótọ́, ó lè jẹ́ àníyàn àbùkù ni mùsùlùmí fi wí, ó lè jẹ́ àníyàn àbùkù ni kírísítẹ́nì fi wí, ṣùgbọ́n ẹlẹ́bọ tó bá proud of ẹbọ rẹ̀, onífá tó bá wà proud of ifá rẹ̀, kódà kò yẹ kó ríro. Tó o bá ti ríro, ẹni tó pè é lédè àbùkù làbùkù kàn. Ẹ gbọ́jọ̀ mọ́, ẹni tó pè é pẹ̀lú èdè àbùkù, òun làbùkù kàn. Ìkànnù ẹlẹ́ẹ̀kejì, His Majesty Ọba Àrìsà Ọ̀yọ́ State, Ọlọ́run jò dáa fún yín. Ọba Àrìsà yìí, èmi ò rí kí wọ́n wá comment mi wá bú ebú rí. Bẹ́ẹ̀ sì ni orúkọ yìí jẹ́ ká mọ̀ wípé oníṣẹ̀ṣe ni wọ́n. Kódà ọba Àrìsà yìí tún pè mí rí, wọ́n pè mí lórí call yìí. Àbẹ́yìn kọ́lẹ̀ pè mí rí ni. Ṣẹ́gẹ́tì báwọn tí wọ́n bá pe oníṣẹ̀ṣe ní ẹlẹ́bọ, tí wọ́n pè ní olóòṣà, tí wọ́n pè ní onífá, ara activities ẹ̀sìn yín ni, kò tó jà. Tó o bá ti dá wọn lóhùn gan, ó ti túmọ̀ sí wípé ọtí kẹni òun lábùkù, ó fẹ́ kó dùn ọ́ ni, kò ní dùn ọ́. Ìyẹn ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì, òun ni Christianity. Ẹ̀sìn Christianity, nínú activities wọn, òun náà ni wọ́n ti yọ ká pè wọ́n ní kiriyó, ká pè wọ́n ní àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́. Christianity, ìgbàgbọ́ tí wọ́n ní sí Jesus Christ, Táwa mọ̀ sí Ànábì Ìsá alayhi salatu wassalam, ló jẹ́ ká máa pè wọ́n ní onígbàgbọ́ torí pé wọ́n nígbàgbọ́ sí Jésù púpọ̀. Ẹlẹ́ẹ̀kejì, Kiriyó. Àwọn kan believe pé èébú ni Kiriyó ní nínú àwọn Kírísítẹ́nì, àmọ́ àwọn Kírísítẹ́nì tọ́rọ̀ yé, wọ́n mọ̀ wípé Kiriyó yẹn kì í ṣe èébú. Èdè Latin òun ni Krio. Kí ni wọ́n ń pè ní Krio? Òun náà ni tent tí Yorùbá máa ń pè ní àgọ́, ìpàgọ́, kíyàn pa àgọ́. Ṣé ẹ mọ kíní kan tí wọ́n kan ẹsẹ̀ mẹ́rin sí báyìí, wọ́n na òpó mẹ́rin, mo wàá da àwọn kíní ìmọ̀ ọ̀pẹ, òun wọ́n á fi ṣe tent sórí ẹ̀, òun wọ́n fi guide ẹ̀ torí òòrùn àtòjò. Kíní yẹn làwọn Latin ń pè ní Krio. Ẹ bá mi tẹ like, love and like mọ́ o. Kíní yẹn làwọn Latin, àwọn country kan ni wọ́n ń pè ní, àwọn tí wọ́n ń sọ èdè Latin, òun ni wọ́n ń pè ní Krio. Ìgbà tí Christianity wọ Nàìjíríà látọ̀dọ̀ àwọn òyìnbó British tí wọ́n wọ Nàìjíríà, tí wọ́n wọlé láti Badagry wọ ìlú Èkó, in tí wọ́n kọ́kọ́ ṣe ni wípé wọ́n kọ́kọ́ gbé mission wọn, àwọn Christian missionary, wọ́n kọ́kọ́ introduce ẹ̀sìn Christianity sí àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjọsìn wọn, Krio yẹn ni wọ́n kọ́kọ́ kàn tí wọ́n fi ṣe ilé ìjọsìn. Krio yẹn tí wọ́n kàn yẹn, àgọ́ tí wọ́n ṣe òun, tent tí wọ́n ṣe yẹn, òun làwọn èèyàn fi ń pè wọ́n pé àwọn tí wọ́n máa ń sin Ọlọ́run wọn lábẹ́ Krio, àwọn ẹlẹ́sìn tí wọ́n wà nínú Krio, àwọn ẹlẹ́sìn tí wọ́n máa dúró lábẹ́ Krio, òun ló sọ wọ́n di àwọn ẹlẹ́sìn Krio, Krio, Krio. Àwọn ìtàn kan gbé wá pé Krio eléyìí nǹkan wípé torí àwọn ajẹ́rìí Jèhófà tí wọ́n máa ń gbé wàásù wọn kiri ojúlé, tí wọ́n máa ń kiri wàásù wọn káàkiri pé ẹ káàsán nílé yìí o, àwa bá yín sọ̀rọ̀ Olúwa ni o. Àwọn èèyàn tí wọ́n máa ń kiri káàkiri wọn, àwọn kan nítorí àwọn fi ń pè wọ́n ní Kiriyó. Èwo lè bú nínú ẹ̀ nínú méjèèjì, àtonígbàgbọ́ àti àwọn ẹlẹ́sìn Kiriyó tí wọ́n ń bẹ Ọlọ́run wọn, tí wọ́n ń sin Ọlọ́run wọn lábẹ́ Kiriyó, èwo lè bú nínú méjèèjì? Tí Kírísítẹ́nì bá ti mọ eléyìí nínú ọkàn wọn wípé bí ara activities wa ni, ẹni tó fẹ́ pèdè àbùkù sí yín gan, tó fẹ́ pè é, tó fẹ́ sọ ní sọ èdè àbùkù, kò ní dùn ẹ̀yìn, òun ní ó padà dùn wípé àtẹ̀kúkú sọ náà kan fi sọ dìjà, àwọn ò sọ dìjà òun náà, àwọn ní ó dùn. Ẹlẹ́ẹ̀kẹta, òun ní ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam, wọn a máa pe mùsùlùmí ní ẹlẹ́sìn ìmọ̀le. Wàhálẹ́kùn salam ọlárẹ̀wájú Abdullahi Mahalimatu Hajara Abdulbaki Jimoh Ismail, ẹ káàbọ̀. Ẹ̀sìn Islam, àwọn tí wọ́n mú Islam wọ Nàìjíríà, ìlú Katsina ti wà nínú ìlú tó ti wà tipẹ́. Katsina sì bọ́ sí bọ́dà ọ̀pọ̀lọpọ̀ African country. Nínú àwọn African country tí Islam kọ́kọ́ wọ̀, àwọn ni Mali, tí gbogbo èèyàn mọ̀ sí Mali, Mali, Mali lónìí. Don Olimes, you are welcome. Good morning. Isaac Ọlátúnjí Ọládọ̀sù, you are welcome. Àwọn Mali yìí, Islam ti dé ọ̀dọ̀ wọn. Àwọn Mali missionaries, wọn a máa wá rajà nínú ìlú Nàìjíríà nígbà tí ò tí ì di Nàìjíríà níjọ́ náà, wọn a máa wọnú Katsina wá. King Wine, Sheikh Sakama, ṣe máa fẹ́ mi? Ah, King Wine, ẹmúrẹ́ jẹ́ ìyàwó mi ó gbọ́. Ẹmúrẹ́ jẹ́ ìyàwó mi ó gbọ́. Dọ́nà ilé ò tí ì kún o. Mo ní ìfàní àti fẹ́yàwó, àmọ́ yóò jowú. Ẹ ṣeun àfáà mi dáadáa, kò ní bàjẹ́ fún yín.
His Majesty Ọbarìsà Ọ̀yọ́ State, ẹ ṣeun gan, mo dúpẹ́. Kí n wine, mo ń cruise fún yín, èmi gan cruise fún yín. Thank you so much, I love you too. So kí la fẹ́ lò? Ó ní pé àwọn ará Mali, àwọn ní missioner tí àwọn ní missionaries tí wọ́n wọnú Nàìjíríà through Katsina. Wọ́n á máa wá rajà nínú ẹ̀. Àwọn ń trade wọ Nàìjíríà ni. Nàìjíríà náà máa wọnú èmi ní ìlú ìtìjẹ́ Niger, Cameroon, wọ́n á máa wọnú ara wọn. Khalifa Ẹ̀gbá mímọ́, ẹ káàbọ̀. Ìmọ̀ wọnú ìlú jáde, wọnú ìlú jáde, ibẹ̀ làwọn ará Mali ti wọ Nàìjíríà. Wọ́n wọ Katsina. Láti ibi ìmọ̀ arajà yẹn ni wọ́n ti gbé Islam wọ ilẹ̀ Haúsá. So ara country Mali, àwọn Mali tí wọ́n fi Islam lé ara Nàìjíríà lọ́wọ́ ló sọ wá di ẹlẹ́sìn Mali, ẹlẹ́sìn Mali, ẹlẹ́sìn ìmọ̀le, ẹlẹ́sìn ìmọ̀le, ẹlẹ́sìn èdè Yorùbá ló yí sí ẹlẹ́sìn ìmọ̀le. But lójú Yorùbá mi, ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ rẹ̀ ni wípé ẹ̀sìn tí tó le, àwọn ẹlẹ́sìn líle, àwọn oníjàgídíjàgan ntẹ́lómi ń pè nù. So ti yé báwọn? Ìtàn kan ní bó ti rí nù. Ìtàn ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ ti Islam, òun sọ wípé ẹ̀sìn ìmọ̀le, ìtumọ̀ rẹ̀ ó yàtọ̀ sí ẹ̀sìn ìmọ̀le. Ìtumọ̀ rẹ̀ sọ wípé, Evangelist Orí Peter TV, ẹ káàbọ̀. Ẹ̀sìn àwọn ìtàn ẹlẹ́ẹ̀kejì, àwọn sọ wípé rárá, wípé Islam nídìí tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ gba Islam àbí o jẹ́ mùsùlùmí, ó ní àwọn ìmọ̀ kan tó mọ̀ kó o tó lè darapọ̀ mọ́ mùsùlùmí, kó o tó lè máa jẹ́ mùsùlùmí òdodo. Nínú àwọn ìmọ̀ tó kọ́kọ́ mọ̀, ó ní pé ó kọ́kọ́ mọ bó o lèèyàn ṣe ń wẹ̀ sínú Islam. Tó o bá mọ̀, wọ́n máa wẹ̀ ọ́. Ení ẹlẹ́ẹ̀kejì, àkọ́kọ́ ni ká gba Ọlọ́run ọba wa lọ́kàn. Ó kọ́kọ́ mọ ta ni wọ́n ń pè lọ́lọ́run, ta ni wọ́n ń pè ní Allah. Evangelist Oní Peter, yes, ó le díẹ̀, òdodo ni, wàláì. Ẹ̀sìn Islam ó le nítòótọ́, díẹ̀ gan kọ́, ó le, torí pé àwọn ìmọ̀ yìí, ó kọ́kọ́ mọ̀, ó mọ̀ ta ni wọ́n ń pè ní Ọlọ́run, ó mọ̀ kéwú bó ti wù kó mọ, ó mọ̀ Arabic bó ti wù kó mọ. Irú Suratul Fatiha nísìnyí, tí èèyàn bá ké lórí irun, èèyàn onírun, ó gbọ́dọ̀ mọ̀. Ṣẹ́gẹ́tì, ó gbọ́dọ̀ mọ̀ Suratul Fatiha yẹn. Ó lé fún ẹni tí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ from nowhere, tí tó jẹ́ pé kò tiẹ̀ ní adaptation kankan mọ́ Islam rárá. Ẹ máa gbọ́: A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, àmín. Dandan ni súrà tí mo ké yìí ní eré irun, mùsùlùmí gbọ́dọ̀ mọ̀. Níjọ́ tó bá ti gba Ìsìláàmù báyìí ló ti mọ wá ìmọ̀ eléyìí bó ló sì mọ̀. Bọ́ tíyàn bá ti gba Ìsìláàmù tán, Ọlọ́run máa ń ṣe é ní rọrùn. Ní kọ́kọ́ máa ń le lójú yàn kíyàn tó wọnú Ìsìláàmù, ìmọ̀ le. So líle ìmọ̀ yìí, ó wà lára tí wọ́n fi ń pe mùsùlùmí ní àwọn ẹlẹ́sìn ìmọ̀ le, àwọn tí ìmọ̀ rẹ̀ le o. Ìmọ̀ tó fi ṣe Islam, ìmọ̀ yẹn le. Àwọn kan nítorí ẹ̀ ni wọ́n fi ń pè wọ́n ní, wọ́n fi ń pe àwa mùsùlùmí ní onímọ̀le. Ok, àti ìmọ̀ tó le ni àti ẹ̀sìn tó wá láti Málè ni, èwo ni èso orúkọ wa nu méjèèjì? Àti kiriyó ni àti onígbàgbọ́ ni, èwo ni èso orúkọ Kírísítẹ́nì nínú méjèèjì? Àti ẹlẹ́bọ ni àti olóòṣà ni, èwo ni èsè Àti onífá ni, èwo ni èsì orúkọ oníṣẹ̀ṣe nínú mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ jẹ́ ká lọ gbọ́ra wáyé. Kò le rárá o, ọ̀rọ̀ ẹ̀sìn yóò le o, ọ̀rọ̀ ẹ̀sìn yóò le o, wàláì kò le rárá. Ibi tá a ti ń ní problem ní Nàìjíríà nu, a ti wá sọ ẹ̀sìn di politics. Ẹni kálukú wa fẹ́ máa mú un tí ò sí nínú ẹ̀sìn, a fẹ́ máa fi sí ẹ̀sìn ká lè kí ẹ̀sìn yẹn lè wà entertain, ká lè wà àwọn mú entertainment àti wọ́n ń kì í bọ inú ẹ̀sìn. Tí ò sí nínú ẹ̀sìn, àwọn lọ include ẹ̀ sí inú ẹ̀sìn. Àtẹlẹ́sìn mẹ́ta náà ni o, wàláì àwọn ẹlẹ́sìn mẹ́ta ni o. Evangelist Onípítà, kò sí ẹni tí yóò gba Islam tí kò ní mọ̀ nípa rẹ̀, ó yàtọ̀ sí ẹ̀sìn tí ó kù. Dandan ni fún ọ láti mọ̀ bí a ti ń gbé nǹkan sí ọpọlọ, àfi tí Ọlọ́run bá dá ara pọ̀ mọ́ ẹni náà. Islam is good religion. Ẹ ṣeun, Evangelist Onípítà. Ṣẹ́gẹ́tì kò sí àwọn kan tí ò sí nínú ẹ̀sìn, àwa máa gbé wọ́ àti mùsùlùmí àti Kírísítẹ́nì àti oníṣẹ̀ṣe. Àwa fẹ́ sọ ẹ̀sìn yẹn di bíi politics, a fẹ́ sọ di entertainment, débi wípé ẹni tí ò bá wá mú àwọn nǹkan tí ò sí ń bẹ̀ ń sí nísìnyí báyìí, àwọn èèyàn kan ò ní fẹ́ ṣẹ̀sìn nù. Ṣé dandan ni kí mùsùlùmí ó wọ́ọ̀yàn sínú ẹ̀sìn Islam? Ṣé dandan ni kí Kírísítẹ́nì ó wọ̀yàn sínú ẹ̀sìn Kírísítẹ́nì? Ṣé dandan ni kóníṣẹ̀ṣe kó wọ̀yàn wọnú ẹ̀sìn ìṣẹ̀ṣe? Rárá, kò yẹ kó jẹ́ dandan. Tí n bá tiẹ̀ mọ Bíbélì, tí n mọ ẹsẹ̀ Fá, ẹ̀yẹn lọ wò ó. Olúwa sọ fún ànábì pé láìza àléìka udahum, ìrẹ́ ànábì, ọ̀nà kò jọ̀ràn yẹn fún ọ o láti fọ̀nà mọ̀ yẹn o, wàlákínà láàyà àdìmọ̀ yàṣà. Èmi Ọlọ́run, Ọlọ́run ọba Allah nìkan ni mo lè fi ọ̀nà mẹ́ni tó bá wù mí tí mo fẹ́ kó mọ̀nà. Ọlọ́run nìkan ló lè fọ̀nà mọ̀yàn. Olúwa ìsún sọ ń bọ̀ mí pé wà má àlẹ́kà illal balagul mubin. Tìrẹ ànábì ni pé just preach to them, ìwọ kàn ṣe wáàsí fún wọn ni. Bẹ́ẹ̀ wá ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfáà lónìí, àwa fẹ́ máa wọ́yàn wọnú ẹ̀sìn ní tipa. Pásítọ̀ fẹ́ wọ́yàn wọnú ẹ̀sìn ní tipa, oníṣẹ̀ṣe fẹ́ wọ́yàn wọnú ẹ̀sìn ní tipa. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ preach. Ud'u ila sabili rabbika bil hikma wal mau'izatil hasana. Ọlọ́run sọ máa nábì pé pé àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn bil hikma, pẹ̀lú ọgbọ́n, wal mau'izatil hasana, àti wáàsí tó rẹwà, ọ̀rọ̀ tútù lọ́ọ́ bá wọn sọ. Èèyàn kan ò lè wọ́yàn wọ inú ẹ̀sìn ní tipa. Kódà ní àná tí Tani Ọlọ́run tó ṣe ìdúpẹ́, tó tọrọ àforíjìn, fídíò yẹn wà ní under page mi, ẹni tó bá fẹ́ wò lè lọ wò ń bẹ̀ tó bá ti rí tẹ́lẹ̀. Ìgbà tó ń dúpẹ́, ẹ rí pé ó sọ̀rọ̀ bí ọmọlúàbí, ó sọ̀rọ̀ pẹ̀lú ìfarabalẹ̀ léyìí tó já sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní irú ìfarabalẹ̀ bẹ́ẹ̀. Definitely ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ fi kọ́ ní ẹ̀kọ́ ayé kan ni. Àwa tó tá à ń wò níran, tá à ń rí gẹ́gẹ́ bí scenario tí ń lọ nínú ìlú, Ọlọ́run fẹ́ káwa náà kọ́ àwọn ẹ̀kọ́ kan bẹ́ẹ̀. If I see your number, I will like to talk to you, sir. Màá fi nọ́mbà kalẹ̀, màá fi nọ́mbà kalẹ̀, àwọn èèyàn máa pè wọlé. Ṣẹ́gẹ́tì irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn sí ó kẹ́kọ̀ọ́ kan. But nígbà tí mo tún post ẹ̀hún náà, a tún rí comment ẹlòmíì pé wọ́n fẹ́ kó di mùsùlùmí ni. Ọlọ́run sáà ṣe kò di mùsùlùmí. Alákọ̀ọ́kọ́ ni pé ẹ kọ́kọ́ ní wàláì kò ní bẹ̀bẹ̀. Bàbá Muhammad Slova, you are welcome. Ẹ kọ́kọ́ ní kò ní bẹ̀bẹ̀. Ok, à ń sọ fún yín pé ẹ̀bẹ̀ òun ló dáa. Ẹ̀bẹ̀ ni wọ́n máa fi mọ ta lọmọlúàbí tó bá ṣẹ̀. Èyí tí fi ń dáa jù fọmọlúàbí òun náà ni pé tọmọlúàbí bá ṣẹ̀, kó bẹ̀bẹ̀. Ní tí wọ́n ń pè lọ́mọlúàbí nu, ọmọ yẹn proof ara rẹ̀ pọ́mọlúàbí lòun.
Ẹ̀yin tẹ́ wá ní kò ní bẹ̀bẹ̀, kò ní bẹ̀bẹ̀ ní kankan kan, ẹ̀yin gangan ní kẹ́ ẹ lọ tún wà ara yín ṣe, kẹ́yìn náà lè bọ́ sí ipò ọmọlúàbí. Ó bẹ̀bẹ̀, ojú tì yín nísìnyí àbí ó tì yín? Ojú padà tì yín, ojú tì yín. Dry minute go. So ta lọ́lọ́run náà bọ́lọ́run ṣe ní kára rẹ̀ balẹ̀ ń Ọlọ́run mọ̀tún jó máa padà sí ibú. Ọlọ́run kó tún ṣe àlékún mọ̀nà fún un, kọ́lọ́run ó ṣàánú ẹ̀, kó fẹsẹ̀ rẹ̀ lé ojú ọ̀nà. Tó bá sì jẹ́ ojú ọ̀nà náà níbi tó wà ń, kọ́lọ́run má mẹ́sẹ̀ rẹ̀ kó ń bẹ̀. Ihdina siratal mustaqima fún gbogbo wa náà, ọlọ́mọ sì wá lọ́nà. So nídìí eléyìí, ọ̀rọ̀ ẹ̀sìn kò mú jà dání, kìí ṣe dandan, kìí ṣe dandan o, wàláhì kìí ṣe dandan. Ẹni tó bá mú un ní dandan, òun ní wá wàhálà o, kò sì fẹ́ kí Nàìjíríà ó tò ní. Ẹ jẹ́ ra data sórí second phone yìí tí mo fi ń wo comment. So nídìí eléyìí, ẹ dákun torí Ọlọ́run, gbogbo olórí ẹlẹ́sìn, ìwọ tó máa ń comment tó sọ wípé ẹ ṣe bí wọ́n ti ń bú ẹ̀sìn tiwa náà ti pẹ́, ìwọ náà má tún ya òmùgọ̀. Tó o bá rẹ́ni títí ń bú ẹ̀sìn rẹ ti pẹ́, jẹ́ kí n fún ọ lẹ́gbàmpù tó jọ mọ́. Èèyàn fọ́ ọ létí láti bí ọdún kan, ó wá lọ fọ́ tiẹ̀ padà. Ìgbà tó fọ́ tiẹ̀ padà, tiẹ̀ làwọn ọlọ́pàá rí, wọn ò rí tiẹ̀. Sọ pé wọ́n tó fọ́ tí wọ́n rí tiẹ̀ ń, ìwọ ló jìyà, ìwọ ló jìyà. Àwọn fẹ́ mọ̀ pé ó ti fọ́ létí tẹ́lẹ̀. Òun ni wọ́n máa fi ń sọ wípé ní you take law into your hand. So ẹnìkan ò ní àǹfààní láti fìdájọ́ sọ́wọ́ ara rẹ̀. Ìwọ lọ́ọ́ report ni. Tẹ́ bá ti rẹ́nìkan tó bú ẹ̀sìn yín, só ti yé, ẹ lọ lè fẹjọ́ rẹ̀ sùn, ẹ lọ fẹjọ́ rẹ̀ sùn jọba. Wọ́n ó pè é, wọ́n ó advice ẹ̀. Tí law ò bá tiẹ̀ gbé wípé kó má wí bẹ́ẹ̀, wọ́n ó advice ẹ̀ pé kó má dá wàhálà lẹ́nu ìlú, torí pé ìjọba gan ò fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀. Kò sì wá possible kẹ́lẹ́sìn kan máa mú ẹnu banú ẹ̀sìn kan ń bẹ́nu complain táwọn èèyàn ṣe wípé ẹ mọ̀ ṣe wá sí yín sọ, ẹ mọ̀ mẹ́nu bà rárá. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́ là ń kà, ṣe bí ẹsẹ̀ Ifá sọ̀rọ̀ nípa àwọn àfà, mo gbàgbé rẹ̀ ni, mo gbàgbé odù fáwọn ni àwọn tó mọ̀ Muhammad Slova tẹ́ máa mẹ́ńbẹ̀ wọn, ẹ bá ń sọ ẹsẹ̀ fáwọn tó sọ wípé tí wọ́n bá gbé lọ́dọ̀ aláwo, tí wọ́n gbé lọ́dọ̀ àwọn àjẹ́ tí wọn ò rí tọ́jú, kí wọ́n gbé lọ sọ́dọ̀ àwọn àfáà, kí wọ́n wá pe gbólóhùn la ilaha illallah. Ṣé bẹ́ẹ̀ ṣe Ifá ni? So Ifá náà ń sọ̀rọ̀ nípa Islam. So ti yé báwọn Islam náà, òun náà ó sọ pé alẹ́dínà káfàrú wàsọ̀dú ànsẹ̀bílì láì. Tí wọ́n bá sọ pé káfàrú, àwọn tí wọ́n bá pè yàn ní kèfèrí, kìí ṣe èébú. Ẹ gbọ́, kìí ṣe èébú. Ìtumọ̀ kèfèrí ni ẹni tí ò nígbàgbọ́ nínú táwa ń ṣe, àwọn another side tí ò nígbàgbọ́ nínú táwa ń ṣe, ìtumọ̀ kèfèrí nù. But ọlá Arabic language tó jẹ́ pé ẹ wọ́n mọ̀ pé wá ní kèfèrí, wọ́n mọ̀ ṣe kíní kan, no ṣẹ́tígẹ́tì báwọn. So kò mú jà dání, gbogbo tá à ń sọ dìjà àkàn hatred ní kàn bẹ́lẹ̀ mi kálukú wa. Ẹ wo Kírísítẹ́nì nísìnyí báyìí, nínú Báíbù, Báíbù ti prophetize ẹ̀hẹ́n òtúrá méjì. Bàbá Muhammad Slova, Ọlọ́run jò dáa fún yín. Nínú ẹsẹ̀ Ifá, ṣé òkè tẹ bá ń ka ẹsẹ̀ Ifá lọ lẹ́sẹ̀ ní sísẹ̀ntẹ̀lé, ṣé tẹ bá débẹ̀, ṣé ẹ wàá fò ní wípé àfẹ́fẹ́nu bà ọ̀rọ̀ mùsùlùmí? Tẹ́ ẹ bá ti fò ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń sọ yẹn kò complete inú ẹ̀ ń fò ọ̀rọ̀ Ọlọ́run wọ́n, báwo lẹ́sìn máa fò ó? Definitely onírọ́ ni, irọ́ lẹ́gbẹ́ dání, ẹ̀ lódodo lọ́wọ́ nù tẹ́ ẹ bá ti lè fò ó. Kò sí ẹ̀sìn tí ò ní sọ̀rọ̀ nípa ara wọn. Òtúrá méjì òun sọ̀rọ̀ nípa Islam, àwa torí pé a gbọ́dọ̀ dárúkọ mùsùlùmí, àwa ní sọ tí fáwọn sọ mọ́ àbòsínú èèyàn jíṣẹ́ Ọlọ́run mọ́ iṣẹ́ ara rẹ̀ ní jẹun. Tẹ́ bá lọ wọnú Bíbélì, mi ò rántí chapter and verses torí pé mi ò good in Bible and Quran in comparative lecture, but tẹ́ bá lọ wọnú Bíbélì, Bíbélì ó ti prophetize nípa Ànábì Muhammad. Tí pásítọ̀ bá wá ń ka Bíbélì lọ, tó bá débẹ̀, tó bá fò, ó ṣàbòsí.
Bẹ́ẹ̀ ni Alukurani ó sọ̀rọ̀ nípa Jésù, ó ní wàá kọ́ làyín sábùnù Mọ̀ríyámọ̀, nígbà tí Ìsá ọmọ Mọ̀ríyámọ̀ ń sọ lílẹ̀ hawari yìí, àwọn lílẹ̀ hawari yìí, àbí àwọn kàmọ́ kọ́ọ̀là. Tó bá ti wá lè mú wa tá a débi ọ̀rọ̀ Jésù tá a fò ó, aṣàbò sínú o. So endurance ní ká lọ lè ní fúnra ara wa, ìfaradà òun ni ká lè ní fúnra wa. Ẹ mọ̀jà sọ pé ẹ kí n kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ ọ̀hún, à lè ṣe tiwa lọ́tọ̀. Ọlọ́run ti dà wá pọ̀, tipátipá ni àjọ bára wa ṣe ni. Àwa ní ká lọ mọ bó là á ṣe bára wa ṣe. Sóyè bá kò possible kí ẹ̀sìn kan tẹ́ ẹ bá kẹ́ ẹ ka gbogbo odù fá kẹ́ ẹ má mẹ́nu bọ̀rọ̀ mùsùlùmí nínú ẹ̀. Kò possible fún kírísítẹ́nì láti máa ka gbogbo bíbélì tó complete o, tí wọn ò dí ikú o, kó o má padà sọ̀rọ̀ nípa dídé bíbọ̀ ànábì tí Jésù ti sọ kalẹ̀. Kò possible fún mùsùlùmí kó débi wálẹ̀ dínà káfàrú kó wá fò ó, kó má dakọ kírísítẹ́nì, kó sì má dakọ oníṣẹ̀ṣe. Kò possible. Àwa ni ká mọ utterances wa, ni ká lọ sọ bí ẹ̀ ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀ tí òfin ní tábùkù ẹlòmíì. Ní tí ká lọ mójútó nù, ní tí ká lọ mójútó nù. Mo fọlọ́n bẹ gbogbo ọtọ́ bá wà lórí program yìí, bá mi share rẹ̀ dáadáa, kó rìn, kó rìn, kó rìn, kó rìn lónìí dáadáa. So nídìí eléyìí, ẹ jẹ́ ká gba ìpè lérí ọ̀rọ̀ yìí, bóyá ẹnìkan náà lè ní ìmọ̀ràn kan sí kejì tó fẹ́ fún wa. Ẹ jẹ́ ká fi nọ́mbà síta, ẹ jẹ́ ká fi nọ́mbà síta. Ẹ jẹ́ ká pè sórí, ok, ẹ jẹ́ kí n ṣe báyìí, call 090 60 69 37 43, 09060693743, call. WhatsApp, ẹ gbọ́, WhatsApp. Wọ́n tó bá ti wá lo méjì ní vice versa ọ̀ nífàní àti pè wá nù. Ń bọ̀ náà. Ẹ tí jẹ́ nǹkan nọ́mbà tán, ẹ ti ń pé ah, àwọn èèyàn burú fà. Ẹ jẹ́ ẹlòmíín náà ní ìfàní náà. Mo ti pin nọ́mbà yẹn sójú screen. Tó bá fẹ́ pè mí, oh sorry o, 080 ni mo fẹ́ kọ́ ń bì báyìí. Ok, níbi tí WhatsApp yẹn 080 ni o, mo wá kọ 090, mistake ni, ẹ correct ẹ, ẹ correct ẹ tó bá fẹ́ dá rẹ̀. Èèyàn tó bá fẹ́ pè wọlé, tó fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí, bismillah. So nídìí eléyìí, ẹ dákun, ẹ jẹ́ ká gbọ́ wá sí i, ká gbọ́ ká sì mú un lò. Ẹ jẹ́ ká gbọ́ wá sí i, ká gbọ́ ká sì mú un lò. Ẹni tí bá máa ń mú ọ̀rọ̀ Ọlọ́run lò, Ọlọ́run náà máa gbọ́ tiẹ̀. Ká mọ̀ sí ní gba gbé tí ọ̀tún wọlé, gba tòsì jáde. Bó ti rí nìyẹn. Ẹni tó bá fẹ́ pè sórí ti WhatsApp yẹn, 080 ni, kì í ṣe 090. So ti yé báwọn? Mistake ló wáyé ń bẹ̀. So tá a bá rí ẹni tó fẹ́ pè wọlé, Azeez Ayọ̀délé, you are welcome. Aisha Abdulrazak Kasandubu, thank you for your good deed, may Allah be with you always. Ọmọ bàbá mi, ẹ ṣeun gan, ẹ ṣeun gan Kasandubu. Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀ o. Ọlọ́run ó fi yín láyà balẹ̀ jù báyìí lọ. Ọlọ́run Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá retí ìpè láàrin ìṣẹ́jú 2, tá a bá rí ìpè, inshallah. Tọ́ Muhammad lover, salamu alaikum.
Hello.
Hello, salamu alaikum.
Ta ló ń bá mi sọ̀rọ̀?
Sheikh Sakama ni.
Mò ń wò yín bọ̀ tẹnu yẹn ọ̀sọ́ pé èmi ni Muhammad Lọ́ba ló ń sọ̀rọ̀.
Allah, èmi tí mo ti rí nọ́mbà yín.
But kí ni ọ̀jọ́ra wọn?
Hello, ẹ kò lè jọra wọn, network ó mọ jó slow jura wọn lọ. Hello, ohun tẹ́ fi ń gbọ́ wa o. Ta tún ní ń pè sórí program gangan láyìn tá a fi ń ṣe program gangan tó lọ lọ. Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Allah akbar, gbogbo èèyàn ń gbọ́ yín.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́ sà.
Àmín.
Ẹ kú iṣẹ́.
Ọlọ́run ṣe.
Ọlọ́run àkùn yín o.
Àmín, àmín.
Ẹ ló nínú tí èmi ọ̀rọ̀ tẹ́ sọ láàárọ̀ yìí, ọ̀rọ̀ tó dání. Èmi ti sọ nígbà kan rí pé kò rọrùn fún ẹlẹ́sìn kan kó má tàbá ẹlẹ́sìn kan. Ẹ ló sà.
Mo wà pẹ̀lú yín.
Kò rọrùn fún ẹlẹ́sìn kan kó má tàbá ẹlẹ́sìn míì. Ọ̀nà tẹ́nìyẹn fi fẹ́ sọ̀rọ̀ fẹ́lẹ́sìn kejì, òun ló máa gba ìrònú sọ.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé Àlùkùránì ló dé kẹ́yìn nínú gbogbo àwọn òwe yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó sì kó gbogbo òwe tó ti sọ̀kalẹ̀ láti ìpìlẹ̀ sí ayé títí tó fi di gbàtà ní Muhammad dé. Gbogbo ọ̀rọ̀ tí ó ti ṣẹlẹ̀ náà ló wà ní Àlùkùránì.
Bẹ́ẹ̀ni.
Sòtábà wa rẹ̀ nìkan tó fẹ́ sọ wípé ká má ta sí Christian àbí ká má ta sí babaláwo, ẹnìyàn ò gbàgbọ́ yí ọ̀rọ̀ Ọlọ́run ni.
Allahu Akbar.
Torí pé Kùránì wá tún ayé ṣe ni. Kùránì sì wá nítorí ká lè pa ní adébọrẹ́. Bọ̀tí nítorí pé ẹ̀sìn ti wá gbà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, ó ti gba àsọsọ. Tàbá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ bá wọn sọ ni. Àní la ọ̀rọ̀ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ tẹ́ sọ láàárọ̀ yìí, ọ̀rọ̀ tẹ́ kí gbogbo olóyè ẹ̀sìn kan gbọ́ ni, kódà Christian gbọ́dọ̀ gbọ́, oníṣẹ̀ṣe gbọ́dọ̀ gbọ́, ẹlẹ́sìn míì náà tí kì í tiẹ̀ ṣe nǹkan kan, òun náà tún gbọ́dọ̀ gbọ́. Látàntorí pé kí wọ́n lè bá àmọ́ pé gbogbo ara láti gbọ́ ọdẹ ní àmúmọ́ra ẹ̀sìn.
Allahu Akbar.
Tọ́rọ̀ yẹn bá ń wáyé. So mo kí yín púpọ̀, ẹ kú iṣẹ́, Ọlọ́run á dúró tì yín.
Àmín Allah, ẹ ṣeun gan.
Ọlọ́run ò ní padà lẹ́yìn o.
Àmín.
Ọba tọ́rọ yín tẹ́ kò ní padà lẹ́yìn.
Àmín.
Ọ̀rọ̀ Mósè ọba àdébẹ̀.
Alhamdulillah.
Ọ̀rọ̀ mọ̀mọ́ ọba àdébẹ̀, gbogbo àwọn ànábì Ọlọ́run lọ́rán. Ó sì bá wọn débẹ̀, yọbẹ̀ yín náà débẹ̀, kò ní padà lẹ́yìn. Ọlọ́run ànábì wà láyà mọ ìgbìyànjú yín gan.
Allahu Akbar.
Ọlọ́run bá dúró tì yín.
Àmín Allah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullah. Adúpẹ́ fún yín, ọlọ́ba àṣà ilẹ̀ ṣe. Sẹ́rẹ́yìn tẹ́ ń pè sórí nọ́mbà yìí, àní nífàní àti gbé. Ẹ̀yin tẹ́ ń pè sórí WhatsApp, nọ́mbà ọ̀tọ̀ ní nọ́mbà tẹ́ máa tó jẹ́ WhatsApp, ọ̀tọ̀ ní nọ́mbà tó jẹ́ pé bá ti pè sórí bíbà yìí lórí èyí tí mo kọ WhatsApp sí yẹn, ẹ ti ń disturb program tá à ń ṣe báwọn. Ẹ ti ń disturb program tá à ń ṣe báwọn. Tẹ́ bá fẹ́ pè WhatsApp nọ́mbà yẹn, òun ni ẹ pè WhatsApp sí. Call number ọ̀tọ̀ só ti yé báwọn. Ní tá à ń sọ nìyẹn. Àfàwà yìí dáadáa yìí, mo gbádùn ọ̀rọ̀ wọn púpọ̀. Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rè. La ilaha illallah. In fact, ọ̀rọ̀ wọn nígbà tó jẹ́jẹ́ pé ní wàásí làwọn náà, so èèyàn ò gbádùn ọ̀rọ̀ wọn. Ẹni tí ń pè mí sórí WhatsApp, ẹ lọ pè sórí nọ́mbà kejì lórí tẹ bá fẹ́ pè sórí WhatsApp náà, orí nọ́mbà kejì yẹn ni kẹ́ ẹ pè sí. Alhamdulilayi, tá a bá retí àwọn èèyàn níwọ̀nba díẹ̀ sí tá a bá ti rí wọn. Then ní kókó, ẹ̀yin tí ẹ lọ ra alukurani tẹ́ ń sun níná, ẹ̀ ń sowó lófò ni o. Ọlọ́run ò sì fẹ́ ká sowó lófò, ká ná ìná bàná. Èyí rò pé ẹ̀sìn kankan fara mọ́. Ẹ̀ ń ra alukurani, ẹ̀ sì ń sun ná, ẹ̀ ń sowó lófò ni o. Kì í wá sì sowó lófò nìkan, ẹ tún ń béèrè ìyà lọ́dọ̀ Ọlọ́run fúnra ara yín àti fún àwọn generation yín lápapọ̀. So kò sérè kankan ń bẹ̀ fún yín, kò dí mùsùlùmí kú. The number, number wà lójú screen, ṣé kò sí ń bẹ̀ ni? Ṣé kò sí ń bẹ̀ ni? Ẹ jẹ́ tó tún kọ, ẹ jẹ́ tó tún kọ o.
Ẹ jẹ́ n tuntun kọ. So ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ kàn ń béèrè ìbínú Ọlọ́run fún ara yín àti fún àwọn àrọ́mọdọ́mọ yín tí ò ní mọwọ́ tí ò ní mẹsẹ̀ nínú ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ti ṣẹ̀. Ìyún báwọn ẹ sì tún wá ń wéèsì owó. Salamu alaikum. Naam. Orúkọ yín láti bọ̀lẹ̀ tó ẹ ṣeun gan. Ẹ̀yin tẹ́ ń pè sórí láì yẹ ẹ gbọ́rọ̀ ni. Ẹ lápẹ̀ fún mi lójú kan. Wa alaikum.